Orí ètò Kò Mọ́ Òkun la wà. Láìdé Gold lórúkọ tèmi, èmi láya góòlù bàbá òrùka. Ká ṣe kínní náà ní kánmọ́ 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 ọ̀dẹ̀ akéwì ìgbéyà.
Mo kí gbogbo ojú tí ń wò wá, mo kí gbogbo etí tí ń gbọ́ wá. Ẹ kú àsìkò yìí, ẹ kú òfọmọnìyàn ṣe.
Ọ̀dẹ̀, ọ̀rọ̀ yìí ń kan mí lóminú, ó ń yà mí lẹ́nu, ó sì gbèrò ó yẹ kí gbogbo wa jọ mójútó ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ jẹ̀sí, ó bani lọ́kàn jẹ́, ó bu omi tútù sí ni lọ́kàn. Ká ní ká bá ní a fẹ́ sọ̀rọ̀ nípa ọjọ́ orí wọn, ká má tiẹ̀ sọ pé àárín jìnnà rárá o, ká ti bẹ̀rẹ̀ láti bí àwọn ọmọ ọdún 5 sókè. N tó ń ti ọwọ́ wọn jáde ó kù díẹ̀ káàtó. Àwọn nǹkan tí èèyàn ò tiẹ̀ lérò tẹ́lẹ̀, àwọn ẹlòmíà ní à gbogbo ní tọ́mọ yẹn ń kọ ẹ, àwọn ò kí ń play ẹnu ilé o, ibo ló ti gbọ́? Ìwà tọmọ yẹn ń wù yẹn, irú jó tó jó yẹn, èmi ò mọ bí tó ti kọ́ ọ, níbo ló ti kọ́? Ṣé pé àṣàkíyèsí àwọn ọmọ yìí ni àbí àwùjọ gan ló ń dà wọ́n láàmú?
Tó kò ó ti wà bẹ́ẹ̀ nígbà kan láti gbà wáṣẹ̀. Èyí ó ní ọmọ tí ó yàtọ̀, ṣùgbọ́n kí ni wọ́n ti wá ń lé kéńkà báyìí, kì í le tó báyìí tẹ́lẹ̀. Ó wò nígbà tí a bá rán ọmọ nílé ìwé tó wá jẹ́ wípé ọmọ kékeré téèyàn ò lè ro irú ẹ̀ sí, ó wá tẹ̀bà tí ọkùnrin, ìyẹn ọmọbìnrin, ṣe rí pé ó bomi tútù sí èèyàn lọ́kàn.
Ó bomi tútù sí èèyàn lọ́kàn o.
Ẹ̀yìn tẹ́mi wá ń wò ní wípé ṣé kìí ṣe ọ̀nà àwọn àyípadà tí ń bá ayé táwọn olóyìnbó ń pè ní social shift? Ẹ má jẹ́ ká kúrú àṣà.
Ó Pẹ̀lú ká ti bi pẹlẹbẹ kọ́ ká fi mú ọ̀lẹ̀ jẹ, nítorí pé tí a bá fi àwọn ojú ibì kan wò ó, á kù díẹ̀ káàtó ọdẹ. Èmi tún fẹ́ fojú àwọn eléré orí ìtàgé wa wò, àwọn tó ń ṣe fíìmù àgbéléwò Yorùbá. N táwọn náà ń dá sílẹ̀ ó pọ̀ ò díẹ̀ o. Tí wọ́n bá fẹ́ ṣeré wọn, tí wọ́n bá tí rìnrìn ní òwò, kán ṣe kán wọṣọ Kí wọ́n kán wọ péńpé láṣọ ẹṣin, aṣọ ẹṣin ìbalẹ̀, kí wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa fọwọ́ para wọn lára.
Wọn ò tí ì ṣeré.
Àwọn rí àwọn ọ̀rọ̀ pálapàla nǹkan kan. Èmi kò pé ńgbà tá a bá ń wo bí irú Korea film yẹn títí tó máa fi lóyún, tó máa fi bímọ, á kàn fetí gbọ́ pé wọ́n lóyún, wọ́n bímọ, wọ́n ṣèyàwó, wọ́n lóyún, wọ́n bímọ, wọn ò sì fẹnu kora wọn. Sinimá tí wọ́n dẹ̀ máa ṣe fún wa, ó máa dàbí kí wọ́n wá parí ẹ̀ ni. Ṣùgbọ́n tí àwọn ti ọ̀dọ́ títí wa, nǹkan bẹ̀ o.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ní ẹ fi wọ́n lẹ̀ o, báyìí ṣe gbà ní o, bíbí Nàìjà o, gbogbo ẹ o. Àwa náà fẹ́ sọ̀rọ̀ ńgbà náà wò jẹ́ àsọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ àti bí ìsáná kí èso oògùn bàbá jọ̀nà kí aya jọ wọn, ta ni kọ́mọ fọmọlúàbí tiẹ̀ jọ? Ṣé bí ńgbà tí gbogbo tán àmọ́ ìwò lẹ́ ń bá wọn fi jómi tó ru ọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ká sọ̀rọ̀ àlùfààṣà, ká sọ ọ̀rọ̀ kò bí tí mu, àwọn ọ̀rọ̀ kò bá kùn bí wọ́n fi ń kọrin, ṣé kò máa fa wàhálà báyìí?
Ta ni ká wá rí bá wí? Ṣé bàbá ni ká rí bá wí ní àbí ìyá?
Díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè ni. Ẹ̀yin náà wò, ẹ̀yin tá a bá ṣe wípé báwùjọ wa bá a ṣe ń ṣe tẹ́lẹ̀, ọmọ tí ya yàkuyà náà wà kọ̀pọ̀ tó báyìí ní o.
Bẹ́ẹ̀ni.
A sì máa ya àyàn lẹ́nu jù báyìí lọ, àti rán kan tí wọ́n sọ pé ẹ fi ilẹ̀ báyìí ní ìsìn. Ṣé ká fi ọmọ àwọn ọmọ lẹ̀ kí wọ́n máa yàyàkuyà lọ?
Wọ́n tiẹ̀ sọ pé àwọn ẹyẹ ò rájú ẹ̀ ríta ẹ̀ mọ bó ṣe yẹ wọn.
So n tí àwọn èèyàn ń pè ní tí wọ́n tẹ̀bàtì, àwọn nǹkan tá a kà kún láwùjọ tá à ń pè ní values, ó dàbí ẹni pé a gbọ́dọ̀ kíyèsí.
Kí ni ká wá ṣe? Ṣọ́wọ́ òbí ló wà ní àbọ̀wọ́ ìjọba? Nítorí pé ìgbọ̀n mi fẹ́ wò báyìí wípé tí ó bá di ìgbà táwọn ọmọ wà níléèwé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, òun ló ti yẹ kí ìjọba gan ti introduce technical sectors. Tó bá ti ṣetán níléèwé ní bíbi ẹ̀ka ẹ̀kọ́ ní nǹkan bíi aago láti aago 8 di aago 12, ó yẹ kí wọ́n bọ́ sí ibi ẹ̀kọ́ṣẹ́. Ọmọ tí wọ́n bá fi ẹ̀kọ́ṣẹ́ kọ́ láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ dé girama, kò ní ráyè pé òun fẹ́ lọ ṣe yahoo.
Kò ní ráàyè rádaràda. Ẹ ṣe bí wọ́n ní olóòráyè ní fárí fún ajá.
Ṣùgbọ́n àwọn gómìnà wa náà, àwọn aláṣẹ wa, tó bá máa sọ̀rọ̀ nísìnyí, wọn láwọn tó ti lọ gba license fún yunifásitì bíi mélòó kan. Ṣé yẹn ni a nílò? Nítorí èmi wọ́n sọ pé ìta ti ẹ̀rí kànú wò pé China o, Technical schools ni wọ́n ní lọ rẹpẹtẹ tí àwọn ọmọ ń ṣe oríṣiríṣi.
Ní tó tiẹ̀ ṣẹlẹ̀ ni pé ẹlòmíì láti aago 7 tó bá ti kó lè báyìí, ó tún da aago 7 alẹ́ kó tó rí òbí ní tí ó kò nú báàgì gan, ọ̀pọ̀ ju ti ń bẹ lọ́pọlọ lọ.
Tó rí àwọn òbí Òbí mi tiẹ̀ yẹ báàgì.
Nígbà bá kàwé kàwé tí tó sú wọn, ọmọ tí ọ̀pọ̀ sí ọwọ́ sẹ́mọ̀ pé Yorùbá ní olóòráyè ní fárí fún ajá, arọ́wọ́ráyè ní pàlọ́ ọ̀sán.
Àkíkà.
Ọwọ́ tó dilẹ̀ èso ọ̀wàṣẹ́ fún un.
Pápápá, kí ni àmọ̀ràn yín?
Ẹ jẹ́ ká wo ohun tá à ń pè ní values. Ìyẹn ni ohun tá a kà kún láwùjọ.
Kò mú òkun.
Ṣé n tó ṣe pàtàkì ni?
Ìyẹn ọ̀rọ̀.
Ṣé ìmúra òdì kọ́ bá tòkè òkun mu ló ṣe pàtàkì? Ṣé kí á lówó lọ sára bí ẹgbẹ́ bí ẹlẹ́gbẹ́lẹ́ nìkan ló ṣe pàtàkì? Torí àwọn ọmọ yìí, ọmọ mi àmà ní mo tiẹ̀ ti gbọ́ pé ọmọ kan wọ́n change school rẹ̀ nítorí boyfriend tó fẹ́ connect.
Bẹ́ẹ̀ ni, nígbà tí ò ráyè.
Ń tá a kà.
Àti pé ká má ṣe gbàgbé àṣà ìbílẹ̀ wa o. Gbogbo àwọn tí wọ́n ń kọ́ wa ń gbà yẹn, ìwé kíkọ́, láìsí ọkọ́ àti àdá, gbogbo àwọn orin yẹn, morals ni wọ́n ń kọ́ wa. Wọ́n ń kọ́ wa ní ẹ̀kọ́.
Kí ni wọ́n fò lè ṣe láyé?
Gbogbo ẹ̀ kò sí mọ́ o.
Ọmọ tó mọ̀
Ẹ jẹ́ ká padà sẹ́sẹ́ àárọ̀, ká máa kọ́ àwọn ọmọ wa ní nǹkan tó tọ́ àti tó yẹ. Ọmọ Yorùbá ni wá, Yorùbá ní ilẹ̀ tí a wà. Gbogbo nǹkan tó bá ti jẹ mọ́ ti Yorùbá, ẹ jẹ́ ká máa fi kọ́ àwọn ọmọ wa, nítorí kí wọ́n bá lè mọ̀ wípé ìgbé ayé tí ó yẹ káwọn máa gbé, ó yẹ káwọn máa tẹ̀ jẹ́jẹ́. Lẹ́ẹ̀kan sí, Kò Mú Òkun ní ètò. Ẹ tún jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ fún àkótún ètò. Ó dàbọ̀.